Ilé ayé lára látòkè délẹ̀, gbogbo orí ibẹ̀ kó mi àlékún. Ẹkún ó ṣe kọ́ máa ṣẹlẹ̀ níbẹ̀, àtàwà àtàwà tá ń jẹjọ. Ahsanul husna wa ziyada.
Báwo ni mo ṣe fẹ́ dúpẹ́ tó?
Báwo ni bàbá ti fẹ́ dúpẹ́ tó?
Tí yóò sì déédéé ààyè tó wà náà kan. Báwo ni mo ṣe fẹ́ mọ rírì tó?
Tọ̀ríbùtù wà máa ṣàókọ̀ ní ìlàlíbí àtẹ̀rọ̀bù wàlá láìbà mi ní wàzó ṣẹ̀bí yálẹ̀ Àbú.
Mi ò pé nǹkan kan bẹ́ẹ̀ ń dúró yìí o, àmọ́ nǹkan kan bẹ nínú ààyè Àràfà tó yẹ pé tí gbogbo àdúrà téèyàn bá ṣe lọ́jọ́ Àràfà, èyí tó bá yẹn yọ́nú sí jùlọ èyí téèyàn ṣe lórí ìdúró. Mo fi sọ fún Ọlọ́run pé ìmáàmù Ògbómọ̀ṣọ́, ètè ọ̀tá ò ní í ṣẹ lórí.
Wàlámù yúlíhì ní dàrún wàlá rọ́sìmù manzili wàlámù yàtọ̀tọ̀ rọ̀bẹ̀ní bànánù mọ̀kọ́dọ̀bù.
Ó di mélòó? Tó bá yẹ pé ń tá a fi jàrábà ara wa, tàwíìdì yìí náà ni o. Tó bá yẹ pé tàwíìdì yìí náà la fi jàrábà ara wa. Mo wá fẹ́ fi nǹkan ẹyọ kan yìí sọ fọ́lọ́run, yìí ń sọ fún yín rí. Mo wá fẹ́ sọ fọ́lọ́run lónìí. Mo ní bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, dákun, tálíkọ̀ Ọlọ́run ló dì máàmù Ọ̀yọ́ lọ́lọ́run yàn. Wallahi tàláì billahi, kò sí ẹnì kankan náà mẹ́jẹ̀ẹ̀jọ tí wọ́n rí èsì ìdánwò. Àmẹ́ni Ọlọ́run mú yìí kò ní gá kò nígo, àmọ́ lọ́lọ́run. Àmọ́ ìmáàmù dákun, Ọlọ́run ló ti gbé ọ̀gá jù á lọ, àmọ́ àwa náà ń kà á jù ọ lọ tẹ́lẹ̀, àmọ́ Ọlọ́run ti ní o jù á lọ. Nígbà wá jù á lọ, dákun, àwọn kan ló ń sábàbí náà, ìwọ náà jọ ń sábàbí gíga fún màmú Ọ̀yọ́ náà.
فيا ربي عونا فالمعان مؤيد وما لمري إلا متعينه كفاء.
Wọ́n ní gbogbo ohun tọ́lọ́run bá lè ràn ọ́ lọ, àfìgbà tí ìmáàmù láàrin ìṣẹ́jú bíi níjọ́ ọwọ́ àkọ́túnla, ìmáàmù Dáúdù ń bolẹ̀ wá, mo ní mò ń bẹ́ mọ́ṣáláṣí, ẹ ṣáà dùn mọ́ṣáláṣí. Nígbà tí à ń kí mágíríbì lọ, ní bá ní níbo ni ìmáàmù wà látọ̀dọ̀ Dr. Awa, ìmáàmù Dáúdù Ogun, Ọlọ́run ń ṣe tèmi náà, èmi náà jò ń sábàbí dáadáa lọ́ba àti kínní àti kejì. Ọlọ́run wọlá omijé tó bọ́ lójú mi jọ, wọlé tó bọ́ lójú àbá ìmáàmù Ọ̀yọ́, wọlé àpékọ̀ tọrọ ẹ̀, wọlé àpékọ̀ mọ́ àwa, wọlé àpé wọlọ́ọ̀yì tàláì bẹ̀láì, Aláàfin ọ̀gbà sísì kọ́bọ̀ lọ́wọ́ ẹnì kankan, wọlé àpáwà kọ́mítì ọ̀gbà kọ́bọ̀ sísì lọ́wọ́ ẹnì mẹ́jẹ̀ẹ̀jọ. Ó ń sábà bí bọ́kọ̀ ṣe dínà rè mọ́jọ́lá ọ bọ́ ta mọ́jọ́ jábọ́, mọ́jọ́ kí Dr. Yunus Ayilara mọ́jọ́ ó fi gbà kan jẹ́ pé mo jẹ́ ìmáàmù rí láàárọ̀ tílẹ̀ mọ́ yìí. Káàdìmọ̀ mùsùlùmí ní Ọ̀yọ́ Kingdom ló ń sọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ pé ń ṣe láàjọ mú nǹkan kan ní ìmọ̀ Ọlọ́run, tó bá jẹ́ pé nǹkan kan ọ̀pá wápọ̀ ń gbẹ́rẹ́ rí, ọlá àkọsẹ̀ kankan ọ̀pá wápọ̀, ọ̀kan Ọlọ́run náà lọ́sọ̀ àdọ̀ kan. Bá mi jẹ́ kí Dr. Yunus Tọ́lá tó ti di ohun wà sí àgbáyé yìí má fà á wálẹ̀, má jábọ́. Níjọ́ tó gbóhùn wá sí àgbáyé Ìbàdàn àgbà fún ọba tó gbóhùn wá sí àgbáyé s'Ògbómọ̀ṣọ́, wọlá apá àgbà fún, mọ́jọ́ fìgbà kan sunkún pọ̀ lọ lárí.
Ilé ayé lára látòkè délẹ̀, gbogbo òré ibẹ̀ kó máa lékún, ẹkún ó ṣe kó máa ṣẹlẹ̀ níbẹ̀, àtàwọn àtàwà tá ń jẹjọ. Ilé ayé lára látòkè délẹ̀, gbogbo òré ibẹ̀ kó máa lékún, ẹkún ó ṣe kó máa ṣẹlẹ̀ níbẹ̀, Àtàwà tá ń jẹjọ. Ilé ayé lára látòkè délẹ̀. Gbogbo rẹ̀ bẹ̀ kó mi àlékún. Ẹkún ó ṣe kò má ṣẹlẹ̀ níbẹ̀. Àtàwọn àtàwà tá ń jẹjọ. Ilé ayé lára látòkè délẹ̀. Gbogbo rẹ̀ bẹ̀ kó mi àlékún. Ẹkún ó ṣe kò má ṣẹlẹ̀ níbẹ̀. Àtàwọn àtàwà tá ń jẹjọ. Ilé ayé lára látòkè délẹ̀. Gbogbo rẹ̀ bẹ̀ kó mi àlékún. Ẹkún ó ṣe kò má ṣẹlẹ̀ níbẹ̀.
أعوذ بالله
Àtàwọn àtàwà tá ń jẹjọ.
ودرك الشقاء
أريته يوما بطلي من صاحبي تفضلي على عشاء حافل في ليل يوم علي.
وشماتة الأعداء.
Ẹ̀yin nu Ọlọ́run.